Ṣètúnṣe ọdún ẹ ló tún yàbò, ọdún ẹ ló tún yàbò. Àríkẹ́ o, Àríkẹ́ àyà Sàlàkọ́, ọdún ẹ ló tún yàbò, ọdún ẹ ló tún yàbò, ọdún ẹ ló tún yàbò. Àríkẹ́ o, Àríkẹ́ àyà Sàlàkọ́, ọdún ẹ ló tún yàbò. Ẹ̀rù kọ́kọ́ ẹni ó sọ fún kọ́kọ́ kí kọ́kọ́ tó lọ rèé gọ́nà odò. Ẹ̀rù gọ́gọ̀ ẹni ó sọ fún gọ́gọ̀ kí gọ́gọ̀ ó tó lọ rèé dáná odò. Mo kó nílé, mo kálejò, ìyá ni wúrà, mo fẹ́ wọlé ìyá mi olóríire ni Àríkẹ́ o. Ikú ò ní pa ẹni rèwerèwe lágbára Ọlọ́run Ọba. Igúnnugún kì í kú léwe, àkàlà oníṣaláìlẹ́gbẹ̀rún ọdún láyé. Àríkẹ́ o, ó ṣọdún ní ó ṣe tèmi tọmọtọmọ, abiyamọ tó lámìlaka. Máa dá fún mi láyọ̀ o. Aya Sàlàkọ́, gbéra ńlẹ̀ kó dìde, ọmọ ló rán mi wá. Ayaba Solomoni Ògúntóyìnbó Sàlàkọ́. Èyí ó ṣolóògbé lọ́jọ́ ọjọ́ sí ọ̀run dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ kó dẹlẹ̀ fẹ́yàn re lágbára Ọlọ́run Ọba. Màmá o, àwọn ọmọ ló rán mi wá o. Wọ́n pé pẹ́pẹ́pẹ́ lòun ṣe nílé àwọn kó bá wọn pẹ́ láyé. Àríkẹ́ máa gbóhùn ẹnu mi o. Àtẹ̀pẹ́lẹsẹ̀ tẹ̀nà, wọ́n pẹ́ kó bá wọn tẹ̀lẹ̀ ìpẹ́ kọrin kése lágbára Ọlọ́run Ọba. Màmá Olúbùnmi Adékànbí, ó pé lágbára Elédùmarè, ẹ̀yin ò ní jẹ̀gùn kẹ́yìn ẹran, bẹ́ẹ̀ ò ní wá kísà kẹ́yìn aṣọ. Màmá Ọlákúnlé Sálàkọ́, ẹ̀yin ò ní tọ́nà mọ́ sáré ọmọọmọ lágbára Elédùmarè. Màmá Gbémi Sálá Dáínà, èyí tí ń bẹ ní Manchester, Àjíkẹ́ kóríjó kẹ́rù kó kẹ́rù bọ̀ wá sílé, ó pé ẹ ò ní mọ̀ṣì lágbára Elédùmarè Ọba. Màmá Olúmúyìwá Sàlàkọ́, èyí tí ń bẹ l'Amẹ́ríkà o, ó pé màmá o, kẹ́ ẹ bá wọn dàgbà, kẹ́ ẹ dògbò, ẹ ní dàgbà yà lágbára Elédùmarè Ọba. Àríkẹ́ at 73, àwọn ọmọ ọlọ́pẹ́ ń bá wọn kì ọ̀ ń gbèjì gbẹjọ, wọ́n pé ń kì ọ́ bí olóòjé tí ń bẹ nílé ara rẹ̀ sà. Ìjì ńlá ọlọ́pọ̀ o, ṣó ń bẹ ní kalẹ̀, ó yẹ wá mú mi rìnrìn àjò. Ó dilé àpè náà là nílùú Ìlérò. Ìwọ lọmọ Ìlérò múmu lọ́gbẹ̀ o. Ìlérò múmu mẹ́ẹ̀dú, ọmọ pa dúdú orí ọ̀tá, ọmọ ajá dúdú orí ọ̀pá. Ìlérò múmu lọ́gbẹ̀, ọmọ olóró tó ṣòro, ọmọ olóró tó dùn gbọ́ngbọ́ngbọ́n nínú ilé àwọn bàbá tẹ̀yìn. Ọjọ́ 7 wọn ò gbọ́dọ̀ jẹ́po, mo lódìdí ọjọ́ 6 wọn ò gbọ́dọ̀ jẹyọ̀. Ayaba Ìlérò ti wá mọ́dìdí ọjọ́ 9 jà tẹ́nu ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ ọlọ́gọ́ta ẹ̀kọ́, ogún lèmi mú sán, 30 ni mo wà mú. Ẹ̀wà rẹ̀sán tó kù ńkọ́, ẹ̀wà tó kù ńkọ́? Omi tó ro ajá Ẹlẹ́gbára ni mo mú mu nílé bàbá ńlá bàbá tó bí ọlọ́mọ. Àríkẹ́já wá gbàgbọ́ lé ìyá tó bí ọlọ́mọ lọ, ó dilé olódó nílùú Ìlérò. Ẹ̀yin lọmọ Ọlọ́fin Àjíká, ọmọ pàtàkì